Lé wa lórí kí wàá ló wá lè dé lórí òótọ́ ọ̀rọ̀ tó ń sọ fún wa. Látìgbà tó ti wá mọ́sálásí, everything ti yàtọ̀. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tó ṣe síbẹ̀ yẹn, kò sí gbogbo orú nǹkan báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo owó tó bá rí yóò ń bá wa gbowó. So Islam gan yàtọ̀ generally. Àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gbogbo wa tó fọwọ́sowọ́pọ̀ ní ìwà àmọ́ nǹkan tó wá dé tí wọ́n fẹ́ kí òun gangan tó bí ọmọ ó lè jọ ọmọ kékeré ń tòótọ́, ṣùgbọ́n ọmọ kékeré tó sì ní má àgbàlagbà. Èmi mọ̀ pé gbogbo ète wọn, ọ̀tá wọn, lágbára Ọlọ́run, Ọlọ́run ó gbèjẹ̀rí rẹ̀ lágbára Ọlọ́run. Wọlá aláwọlá wọlá kó wátá ilà ìbílẹ̀ ìlàlẹ́ àṣẹ.
Ni Ọlọ́run dá, kò ṣeé farawé. Ọlọ́run lọ́yàn lọ́yàn Yunus Tọ́líà, ọmọ Ayílára Ògbómọ̀ṣọ́, ọmọ ojúlówó ọmọ ni, ọmọ Mọ̀múdù. Èmi tí mo sọ̀rọ̀, ọmọ àbáṣe Ayílára mi ní ọkọ mi ní Múrítàlá. Yàrá mi yẹ yín nígbà àwọn ṣe interview, àwọn League of Imam tètè gbé result jáde. Ọjọ́ kò jókòó jókòó, wọ́n wọnú ilé mẹ́wọ́n ní àmọ́ lọ. Oníjọ́ kejì àtúnwá pòrìpòrì àṣẹ tí wọ́n ṣe ń bẹ́ẹ̀ wọn bí ọ̀rọ̀ lè máa mú ṣe pé pàkó ó ní kí ló dé òfin yín sẹ́ ẹ rí ṣe oyún bàbá sàn tó kú. Ìgbọ́ pé wọ́n olóhùn ọlọ́yànyàn lọ rí kí wọ́n ṣe interview kéwu fún wọn kó tó di padà wọn balẹ̀ wọ́n á yọjú result. Yunus Toliat Olùṣínà ọlọ́pàá sí lọ́gbà pò kínní. Exam tá a ṣe fún wọn ní Ayílára nísàlẹ̀ Àfọ̀n, àwọn òkè àgbẹ̀dẹ wá, àwọn náà wọn òun náà ló lead, àtẹ̀bó ni àti Lárúbáwá ni ọkọ̀ qualify.
Wàhálà tàdánwò táwọn kan wá gbé jáde pé àkẹ́sọ ọmọ inú ilé Ayílára o, ọmọ àlè ni o. Yunus Tọ́líàtì Olúṣínà, ọmọ Ayílára ni o, ọmọ ọmọ Mahmudu ni. Meanwhile, àwọn méje ìnìyà wọn bí ní Usman number 3 ìnìwọ àwọn ọmọ tí ń bá wa ṣe ọ̀tẹ̀ yìí sàn da gbogbo ẹ̀rú ìní wọn wà ó tàbí tá a sì pè wọ́n wípé kí ló fẹ́ kíní yìí, wọ́n ti ní ká ẹ fọwọ́ wọnú ẹ̀ kúkú páàsì. Gbogbo àwọn olówó olówó, àwọn olórí, wọ́n ń pè wọ́n pé wọ́n mọ̀ jẹ́ kíní ìbàjẹ́. Tí wọ́n bá gbẹ kúrò ní ilé wa, àlè rí iná o, ibòmíì ní ọlọ́láǹdì sí wọ́n làwọn faramọ́. Ṣé wọ́n wá ń bẹnu ọmọ aláǹbáríkà nù? Wọ́n sọ lórí rí ọmọ wọ́n fi wọ́n ṣe irinṣẹ́ ni, nítorí pé wọ́n sì tí ìmọ̀ọ́mù ń ṣe ẹyẹ górí èèyàn, ẹ mọ́ sóògùn ẹdúró tọ́lọ́ wọn gbọ́ ìní ìmọ̀ọ́mù fi dọ̀tá wọn. Wọ́n tún sọ wọ́n ní sẹ́yìn ìmọ̀ọ́mù mọ́sálásí ló yẹ kó máa tún ṣe, ilé bàbá rẹ̀ mẹ́lẹ̀ kò tún ṣe, sẹ́lẹ̀ bàbá ilé yẹ kó ṣe ní àbísẹ́ tọ́lọ̀ tó gbé dání.
Zakaria Abdullahi Ọmọlẹ́pàkó. Ẹni tí mo rí tí mo lè sọ nípa ẹ̀ ni pé àwọn tí wọ́n lè ṣe nǹkan rí, àwọn náà máa wábì kan àdàbì kan rí tó sì ṣé o ní ayé ìdá ilé yìí. Ẹni tí Ọlọ́run bá ti gbé ọlá fún, ẹ ká gbé ọlá fún. Ìlú Fẹ́mi lóyè dẹ̀ ló dẹ̀ joyè, kìí ṣe pé mo kàn ní nǹkan kan mo fi jẹ́ rárá tó ṣe bẹ́ẹ̀. Ṣé o àwọn tó kàn wá lénìí, àwọn tàtàwọn tó ń rán wọn wá nítorí wọn kàn lénìí, wọn á délé, wọn á lọ ròyìn. So inú àdúrà táwọn gbà láti mọ ìyẹn náà fìlà ni pé tó bá dijọ́ 8 tán tún pọ̀ tó ti yé bá. So kọ́nà lè ṣe dáadáa fún gbogbo wa. Ìmọ̀ràn tá a ní fún gbogbo àwọn mùsùlùmí àpapọ̀ ni pé kí wọ́n dákun, kí wọ́n má jẹ́ káwọn ẹlẹ́sìn mi kán bá wa lọ́wọ́ sí nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Bí Ọlọ́run ṣe pé pé kó ṣe rí gẹ́lẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí lásìkò tá a wà yìí ni là ń lò lọ yìí tó ti máa. So kí gbogbo àwọn mùsùlùmí pátá kan jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, kájọ tẹ̀lé Imam Tọ́lé àti Yunus. So kò ní.
Ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Agbẹ́pẹ́ ẹ̀yin náà fọwọ́ sí pé kí wọ́n yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ fún ìgbà díẹ̀ náà.
Kò sẹ́ni tó fọwọ́ sí wípé kí wọ́n yọ ìmáàmù nípa àwọn baba ńlá baba wa ṣe nu. Ọlọ́run ní ìbàjẹ́, Ọlọ́run ò ní da ilé ẹnì kankan rú. Kò sẹ́ni tó fara mọ́ pé kí wọ́n ti mọ́ṣáláṣí, kò sẹ́ni tó fara mọ́ pé kí wọ́n ti yọ ìmáàmù. Gbogbo ìmáàmù, gbogbo àwọn mùsùlùmí ká ṣọ̀kan, ìṣọ̀kan.
Orúkọ mi ni Alhaji Abdulkabir Akànjí Ayọ̀adé, alága ìjọba ìbílẹ̀ Àríwá Ògbómọ̀ṣọ́. Yíyọ ìmáàmù bò àti ẹ̀gbọ́n pé àfọwọ́sí pé kó yọ ìmáàmù. Àwọn ò tí ẹ̀ gba nípa àwọn àǹtà ni pé wọ́n ti yan ìmáàmù, ìmáàmù náà ló sì ń kírun fún àwọn ò tí ẹ̀ fọwọ́ sí pé kó yọ ìmáàmù. Ìmáàmù ò ṣe ẹ̀ṣẹ̀ kankan táàbù sọ pé kí wọ́n yọ certificate, so kí ìmáàmù ọmọ kírun fún wa lọ.
Àwọn ò tó bẹ́ẹ̀, wọ́n lágbára ẹ̀, wọ́n ń jẹ yín ni. Àwọn àṣìṣe wọn mọ̀ pé ìmáàmù gbogbo wa la fẹ́ ní mùsùlùmí majority, a sì yọ, a kò sí yọ.
Wọ́n ní wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́ dàrú torí tiwọn. Ọlọ́run níjọ́ dàrú. Mo ní orúkọ mi ní Dr. Saka Adégbìtẹ́ Balógun, ọmọ Balógun Táíwò Gbẹ̀bí ní sára.